Ṣé àwọn Yorùbá bọ̀, wọ́n á ní ọjọ́ ní pẹ́ ìpàdé yìí jìnnà. A tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba láti ìjẹjọ tá a ti lọ. Ìwòyí ìjẹjọ rèé tí à ń dágbére fún yín pé ó tún di ọjọ́ 8 lórí ètò àjọrò. Mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò àjọrò, èyí tó wọ́n mọ̀ rí wò lójú wòran yín ketekete lórí ìkànnì Impact African TV. Ẹ sì tún máa gbọ́ wa ketekete lórí rédíò wa, Impact Business Radio 92.5 FM, èyí tá a kalẹ̀ sí Kọ́lápọ̀ Ìṣọ̀lá ńbàdàn. Lórí ètò àjọrò, gbogbo yín tí mo bá ṣe jọ́ ṣe, a ti sọ pé ètò yìí, ètò gbogbo wa ni, ètò gbogbo ọmọlúàbí pátá. Gbogbo ẹnikẹ́ni tó bá ti mọ ara rẹ̀ lọ́mọlúàbí, ọmọdé ni, àgbà ni, àtètò yìí ó jẹ́ fẹ́yìn ọ̀dọ́. Mo sì sọ fún yín pé ètò yìí à wá láti dẹ́bi fẹ́ni kankan torí ó níbi tá à ń lọ. Ṣùgbọ́n kí n tó lọ jìnnà lórí ètò àjọrò, èmi nìkan kọ́ ni ìmọ̀ ṣàtọ́kùn ètò yìí. Ṣe é mọ̀ pé àwọn Yorùbá bọ̀, àwọn bàbá wa wọ́n bọ̀, wọ́n á ní eégún tó bá dọ́tí mu nígbàlẹ̀, wọ́n ní yóò dá gángangan rẹ̀ ṣe láàrin ọjà. Ẹnìkejì mi wà níjókòó, Túnjí Adéyẹfà, bóò ni?
Tọ́ Ṣọlá, ẹ kú ètò.
Ètò ní.
Ẹ ara lé, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò àjọrò, ètò tí Ọlọ́run gbé kalẹ̀ ní ìkànnì yìí, ìkànnì Impact TV àti ìkànnì Amútajérò IBR 92.5 FM, láti la ará ìlú lọ́yẹ̀, láti jẹ́ ká mọ tó ṣẹlẹ̀ látijọ́, ǹjọ́ tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, ipa wo lé nínú ayé wa, níbo ni ká ti ṣe àtúnṣe. Èyí nìdí tàbí gbé ètò yìí kalẹ̀, tá a sì nírètí pé bá a ṣe ń bá ìrìn àjò náà bọ̀, ẹ̀yin ará ilé ẹ̀ tẹ̀lé wa, a sì gúnlẹ̀ sí èbúté yíyanjú. Orúkọ mi ni Adétúnjì Adéyẹfà. Mo kí yín o, ará ilé, ará ọ̀nà, ará oko, ẹ káàbọ̀ sórí ètò àjọrò.
O ṣeun Túnjí, òkú atótónu, o ṣeun, káàbọ̀. Ṣọlá Fàdìran ni orúkọ tèmi, torí kó má dàbí ẹni kó ń kálukú òmù orúkọ rẹ̀ wá. Nínú yàrá agbára lọ́dọ̀ mi lọ́sàn-án yìí, a ní àlejò ẹja. Wọ́n ti kúrò lálejò, àbí Túnjí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti kúrò lálejò. Ẹja ńlá ni ìwọ wá tó gbé lónìí.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó wà ní apá àlàáfíà mi, Comrade Olúwabíọ́lá bàbá ẹ̀ màkàsán.
Ẹ káàsán o. A ti sọ fún wa pé ẹ má pè alálejò mọ́ o, àwa yín la nílùú o.
Ẹ ṣeun.
A kí gbogbo àwọn ọmọlúàbí tí àjọ ń ṣe onígbọ̀wọ́ àjọrò yìí. Ọjọ́ iwájú wa, ọjọ́ iwájú Nàìjíríà yóò dáa o.
Àṣẹ.
Àlàáfíà ó jọba o.
Àṣẹ.
Àṣẹ.
Ìtẹ̀síwájú a ó máa rí o.
Àṣẹ o.
Òmìnira, àlàáfíà yóò máa jẹ́ tiwa o.
Àṣẹ o.
Ẹ kú àbọ̀.
Ẹ̀yin Túnjí, ṣé kí èmi ní nǹkan tọ̀pá bọ̀ sà àbí? Àbí ẹ̀dá jẹ́ nǹkan tọ̀pá bọ̀ sà. Bàbá, ẹ kú ọ̀rọ̀ ìlú.
Ọ̀rọ̀ ìlú náà kú ara Tó jàre.
Ẹ káàbọ̀. Ẹ̀yin nǹkan kan, ibí ni ẹja kọ́kọ́ ti bẹ̀rẹ̀, ibí ni ẹja gbà wọlé ní àwọn bàbá wa, wọn ò fi á sínú òkun. N tá a fẹ́ wò ni pé a fẹ́ wo orílẹ̀-èdè Nàìjíríà láti ọdún 1966 sí ọdún 1975. A fẹ́ wò wọ́n, wá pè ní orílẹ̀-èdè Nàìjíríà ọdún eṣú eṣú. Bàbá, ẹ dákun, torí àwọn ọmọdé gbélé àtẹlómìn tí ó mọ̀ kí ni wọ́n ń pè léṣú nílẹ̀ Yorùbá.
Ẹ ṣe sẹ́rí, a lè mọ rírì iṣu tí a bá gbé àjọrò tòní láti ọdún 1965, torí tó pilẹ̀ iṣu, 65 ló bẹ̀rẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ni pé a dìbò ní oṣù kẹwàá ọdún yẹn. Ìbò yẹn ó mú báṣubàṣu lọ́wọ́. Sẹ́rí nígbà náà, àwọn tí wọ́n jẹ́ bí onígbọ̀wọ́ tí wọ́n ń ṣe àtò ìbò, àwọn ni wọ́n fi nomination síta. Ẹgbẹ́ tó ń dìbò wọ́n fẹ́ẹ̀ tó mẹ́rin: NPC, AG, NNDP. Ṣùgbọ́n níwọ̀ oòrùn tá a wà yìí, NNDP àti AG àti ẹgbẹ́ àwọn Ìbàdàn Progressive Union ní dìbò yẹn. Ṣé ẹ mọ̀ pé ẹni tó wà níjọba ni ó gbé àwọn atọ́kùn ìbò lẹ̀? Ìwé ìbò, nomination paper, wọn ò jẹ́ kó tẹ àwọn ẹgbẹ́ kan lọ́wọ́, ṣùgbọ́n ó tẹ ẹgbẹ́ kejì táwọn tó wà níjọba, ó tẹ̀ wọ́n lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò jẹ́ kí nomination ọ̀dọ́dọ̀ wọn, ẹ rí i pé wọn ò dìbò nú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń dìbò lábẹ́ ìjọba, return unopposed, wọn ò lálátakò, nítorí pé wọn ò jẹ́ kí fọ́ọ̀mù ó dé ọ̀dọ̀ wọn. Ìbò kejì ti House of Rep tá a wá dì, ó dàbí ẹni pé ó mú èsì ìbò méjì jáde.
Ẹgbẹ́ Akíntọ́lá tí wọ́n wà níjọba, wọ́n ní 88 ọmọ ẹgbẹ́ làwọn win. Alhaji Adégbènrò, àwọn ní jù bẹ́ẹ̀ lọ, torí pé 68 ní ẹ̀kọ́ fún àwọn tiwọn. Akíntọ́lá declare ara rẹ̀ pé òun ni winner. Alhaji Adégbènrò, òun declare ara rẹ̀ as winner. Ṣùgbọ́n ohun tó wá tẹ̀lé ni tí wọ́n pè ní Operation Wetie.
Wẹ́ẹ̀tì ẹ̀.
Wetie. Ogun ìjà àgbòrò wá ṣẹlẹ̀ láàrin àwọn ẹgbẹ́ méjèèjì. Wọ́n ń para wọn, wọ́n ń gbókùú sẹ́yìn kùlé ara wọn, kò bà kò le. So ìjọba yẹn òun lọ́wọ́ á dàbí ẹni pé ó gbé wa dé 1966, nítorí ìlú òtò mọ́. Àwọn ìjọba gbàjọ, àwọn ológun wọ́n gbàjọba.
Ẹ bàbá comrade, inú mi dùn bẹ́ẹ̀ ṣe bá wa mú láti ibi pẹlẹbẹ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àlàyé tí ẹ ṣe fún wa ní ìsìn, tá a bá ní ká wò, tá a sì wo ààtò àti ìlànà tí ìdìtẹ̀gbàjọba ọdún 1966 yẹn bó ṣe wáyé, ó yẹ ká béèrè láti ṣe pé ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ yẹn ǹjọ́ tó ohun tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí sáré kọ̀ọ̀kan mi báyìí. Ní ọjọ́ Sátidé, January 15, 1976, 1966, àwọn ológun gbàjọba. Àwọn ló gbégbèsè yìí. Ẹ jẹ́ n sáré kà kó lè bá yí àwọn aráalé. Ẹni tó léde rẹ̀ ní Major General Major Kaduna Nzeogwu, tó jẹ́ tó wá láti ẹ̀yà Ìgbò. Timothy Onwuatuegwu, Ìgbò. Emmanuel Ifeajuna, Ìgbò. Chris Anuforo, Ìgbò. Don Okafor, Ìgbò. Adéwálé Adémóyèga, Yorùbá. Humphrey Chukwuaka, Ìgbò. Emmanuel Nwobosi, Ìgbò. Ben Gbule, Ìgbò. Ogbu Orji, Ìgbò. Àwọn tí wọ́n sì wá pa tó bá ìṣẹ̀lẹ̀ náà rìn díẹ̀ lára wọn, ìjẹ́ tó ń sáré dárúkọ wọn, yálà àwọn tó wà nípò aláṣẹ tàbí àwọn tó jẹ́ ọmọ ogun ológun. Ẹni àkọ́kọ́ ni Prime Minister tó jẹ́ alákòóso nígbà náà, Abubakar Tafawa Balewa, Òkè-Ọya. Ahmadu Bello, Òkè-Ọya. Samuel Akíntọ́lá, Yorùbá. Okotie-Eboh, àwọn South South ní tiwọn. Adémúlẹ̀gùn, Yorùbá.
Midwest.
Zakari Maimalari, Òkè-Ọya.
Òkè-Ọya.
Kọ́ Muhammed, Òkè-Ọya. Ralph Sodende, Yorùbá. James Pam, àwọn Middle Best. Atọ Unegbe, Ìgbò. A rí i pé nígbà àwọn tí wọ́n ṣe okùnfà kínní ìgbà Ìgbò pọ̀, àwọn tí ó sì bá lọ, Ìgbò kan péré ni láàrin àwọn 22 tó bá ṣẹlẹ̀ yìí lọ. Ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ sọ fún wa ni pé wàhálà òṣèlú ló fararọ. Ṣé kí náà ti fẹ́ dàbí ẹlẹ́yàmẹ̀yà pé àwọn ẹ̀yà kan kí ni tó kí ló?
Sẹ́rí bí ìdìtẹ̀gbàjọba tí ó bá láṣeyọrí, ó ní láti jẹ́ pé ètò òṣèlú ó ti dàrú, ìlú ò fararọ, àwọn èèyàn ń wá ẹni tí a lè rí gẹ́gẹ́ bí olùgbàlà. Sẹ́rí nígbà tí ètò ìgbàjọba yìí tó dé gbòógì, ọmọ Nàìjíríà tayọ̀tayọ̀ ni wọ́n fi gbà wọ́n, nítorí wọ́n rí i pé ogun, ìjà, à ń pani, à ń gbókùú sẹ́yìn kùlé yóò di ohun ìgbàgbé. Ojú ò tètè rí ọ̀nà tí ìtẹ̀gbàjọba yìí tó gbà wá. Nígbà tí ojú wa là gẹ́gẹ́ bí àwọn gbàǹgbà tó dúrà, àwa rí i pé ìdìtẹ̀gbàjọba yìí tá a rò pé àwọn ọmọlúàbí ni wọ́n dìtẹ̀gbàjọba, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Nàìjíríà ní wọ́n gbàjọba, àwọn tí wọ́n fẹ́ kí àlàáfíà àti tẹ̀síwájú kọjọba ní wọ́n gbàjọba, ó wá dàbí ẹni pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ó wá dàbí ẹni pé ẹ̀yà kan nínú ẹ̀yà mẹ́ta pàtàkì tí ń bẹ Nàìjíríà, àwọn ní wọ́n dìtẹ̀gbàjọba. Wọn ò wá dìtẹ̀gbàjọba yìí nìkan, wọ́n wá pa Yorùbá, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá. Ó wá di àlùjẹnjẹn kíjẹn ajámú tiẹ̀ ọ̀rọ̀ ọ̀run. Àwọn tí wọ́n jẹ́ èèyàn tiwọn nílẹ̀ Ìgbò, wọ́n wá gbìyàn sẹ́yìn, wọ́n gbìyàn pamọ́. Nígbà tó ọmọ Nàìjíríà wá rí báyìí, pàápàá jùlọ àwọn tí wọ́n pa púpọ̀ ọ̀nà tí wọ́n wá láti òkè ọya, ẹ ti dákọ̀ Mọ́mọ́lárí, ẹ ti dákọ̀ Ahmadu Bello, ẹ ti dákọ̀ Tafawa Balewa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun wọn náà ni wọ́n pa o. Ó wá dàbí ẹni pé ogun yìí dàbí ogun àwọn Ìgbò sí àwọn Haúsá. Ntọ́ wá túmọ̀ sí ni pé àwọn Ìgbò àní á gba ìjọba lọ́dọ̀ àwọn Haúsá. Ó wá tún wá dàbí ẹni pé Ohun tó jẹ́ kó wá le jù ni pé ńgbà wọn wà gbéjọba lẹ̀, Ìgbò náà ni a tó gbéjọba fún.
Aguiyi Ironsi.
Aguiyi Ironsi. Kò wá sí bójúbójú ń bẹ̀ mọ́ pé Ìgbò gbàjọba, wọ́n gbélé Ìgbò lọ́wọ́.
Ẹ ṣeun, Comrade Olú Abíálà. Ẹ jẹ́ àti bí wò ó bí ẹ ṣe ń mú kínní ń bọ̀ lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ. Ìbéèrè kan wá ń tawọ́ tasẹ̀ nù pé ṣé a lè sọ pé ìdìtẹ̀gbàjọba ọdún 1966 ṣé nǹkan ní ìpilẹ̀ṣẹ̀ ibi tí ìjọba orílẹ̀ ìjọba àwarawa ti bàjẹ́ pátápátá lórílẹ̀‐èdè?
Ìjọba àwa tara wa tó ti bàjẹ́ tán, Ọdún 1965 ló bẹ̀rẹ̀.
Tán.
Ìdàrúdàpọ̀ àti ìjọba ẹlẹ́yàmẹ̀yà ó bẹ̀rẹ̀ láti ọdún 1966, nígbà tí àwọn Ìgbò tí wọ́n fi ìdìtẹ̀ gba ìjọba. Sẹ́rí, nítorí pé àjọrò ohun tẹ̀sí bẹ̀rẹ̀ ni pé tá a bá jọ rò ó, Yóò lè gún.
Yóò lè gún.
Sẹ́rí, ètò òbò tí à ń dì níbi gbogbo tí wọ́n máa ti dì, ohun tó dáa ni pé kó má mú jìbìtì lọ́wọ́, kó má mú èrú lọ́wọ́, kó má mú à ń pani à ń dani lọ́wọ́, kó má mú à ń bálọ̀tì ìwé ìbò à ń tì í bọnú àpótí kan, kó má sí à ń já ìbò àpótí ká má jìgbà.
bí òrú,
Sẹ́rí, tí ìjọba tara ẹni tó bá mú àlàáfíà wá, tí a sì ń fi àlàáfíà gbé ìjọba kan fún àwọn ẹlòmíràn, kò ní sí ìdìtẹ̀gbàjọba. Ṣùgbọ́n ìdìtẹ̀ ìjọba tó wà ó ní mo sọ pé àwọn èèyàn gbà tọwọ́ tẹsẹ̀, nítorí pé wọn ò tètè mọ àwọn tí wọ́n gbàjọba, wọn ò mọ ibi tí wọ́n sì wá, wọn ò dẹ̀ mọ ìrònú wọn. Ṣùgbọ́n nígbà tó dúrà ìtàn tí àwọn tí wọ́n gbàjọba lọ́wọ́ wọn àtàwọn tí wọ́n gbàjọba tí wọ́n ríra wọn, á rí pé àwọn tí wọ́n wá gbàjọba orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe torí ọmọ Nàìjíríà àti torí àlàáfíà ní àjọ Nàìjíríà ní gbà wọ́n gbà á kí wọ́n lè gbé ìjọba fún ọmọ ìyá wọn.
Ẹ bàbá wa, ẹ bàbá Abíálà, ẹ jẹ́ kí n tún béèrè báyìí. Nígbà tó dọjọ́ Monday, ọjọ́ 17 oṣù kìíní ọdún 1966, ẹni tí wọ́n gbéjọba fún, èyí ni Major General Aguiyi Ironsi, ó ní gbogbo ohun tó jẹ mọ́ ìjọba ẹlẹ́kùnjẹkùn òun dàrú, òun sọ̀rọ̀. Sálẹ̀ sọ pé yẹn gan ló da gbogbo nǹkan rú, torí ìgbà náà kálukú ń rí ìlú ṣe, Awólọ́wọ̀ rí ìlú ṣe, ṣùgbọ́n Ironsi ó ló ń dàrú, ó ní ntọ́kàn ní ìjọba kan ṣoṣo, unification government.
Ẹ ṣe rí pé unification wà nǹkan ní problem. Problem tó wà, ó bẹ̀rẹ̀ láti ọdún 1914, nígbà tí wọ́n da Lúrú àti Sàpàtì tí wọ́n dà pọ̀. Nígbà tí ìjọba àwọn olóṣèlú amúnisìn wá, wọ́n recognize ìjọba Yorùbá, wọ́n recognize ìjọba Ìgbò, wọ́n recognize ìjọba Haúsá, ṣùgbọ́n lọ́pọ̀ ní 1914 wọ́n dà pọ̀. So ti yé, nítorí pé wọ́n fẹ́ fi ọrọ̀ ajé ibì kan ran ibòmíì tí ó sì ọrọ̀ ajé lọ́wọ́. Sẹ́ríbi tí ìjọba unity máa wà, ó ní ètò tí wọ́n máa rí nílẹ̀ kí wọ́n tó ké kíjọba unity báyìí ó wà. Gbogbo èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹ̀yà kan, èdè kan, àṣà kan, kí ilẹ̀ kó tó lè pa wọ́n pọ̀. Òní ń pè ní nation. Orílẹ̀-èdè tí wọ́n bá ń pè ní nation, bí orílẹ̀-èdè Israeli, bíi ti àwọn Arabu, bíi ti àwọn Germany. Ẹ rí i pé ní gbogbo ìgbà tí, ẹ jẹ́ kí n ṣàlàyé pé ní àkókò kan nígbà ogun àgbáyé kejì, Germany pín sí méjì. Ṣùgbọ́n nítorí pé èdè kan náà ni wọ́n, ẹ̀yà kan náà ni wọ́n, àṣà kan náà ni wọ́n, ń bọ̀ ya wọ́n papọ̀, wọ́n dẹyọ kan. Níbi tí a ṣe ń ṣe ìjọba tí unity bá wà, èdè wọn gbọ́dọ̀ ṣọ̀kan, èrò wọn gbọ́dọ̀ ṣọ̀kan, àṣà wọn gbọ́dọ̀ ṣọ̀kan, kí à ń ṣèjọba kó tó lè pa wọ́n pọ̀. Nígbà tí Àgùyí Ìrónsì dé, kò fojúlẹ̀ dáadáa, tàbí tá a bá pé tó bá ṣe pé ó fojúlẹ̀, ó fi jìbìtì wọ́. Ẹ Yorùbá sì ní eégún tó bá mọ̀ pé òun ó di èèyàn, kò yẹ kó rorò
Kò ní rọrùn lábẹ́. Ẹ ṣeun bàbá, ẹ dákun. Ẹ ṣeun.
Tí Àgùyí bá rọ́ọ̀sì, tó bá mọ̀ pé Ìgbò lòun, ẹ̀yà òun ló sì kéré jù nú àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ, kò ní gbìyànjú pé òun ọ̀pá ètò ìjọba mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ ọ̀rẹ́ Èrò wọn ọ̀ṣọ̀kan, Àṣà wọn ò ṣọ̀kan, èdè wọn ò ṣọ̀kan, ọrọ̀ ajé tí ń bẹ láàrin wọn ò ṣọ̀kan.
Ẹ ṣeun. Yóò pa papọ̀ sójú kan náà. Ẹ ṣeun bàbá.
Èrò pé ẹjẹ́ àṣejọba àpapọ̀ nígbà náà kò mọ̀gbọ́n dání, kò sì ní n tá a lè pè ní gbèdéke tá a kò ní foundation.
Foundation, kò ní pilẹ̀ kankan.
Kò ní pilẹ̀, kò ní pilẹ̀. A kàn gbé wá nítorí pé ẹ ń borí pé àwa níjọba ní ìsín o.
Agbára wa sì ká.
Agbára ti dé. Kó ṣeé ṣe ní ìsìn kí àwọn ọmọ ìyá wa ká wá pèèyàn sílùú, kọjá pé ẹ̀yà wa òun lókùn tí wọ́n mọ̀ ṣe olórí.
Kò sí tá a lè ṣe.
Ọdẹ ti sọ̀rọ̀ yẹn rí pé it is a question of time. History and culture will definitely make it possible for the Igbo man to rule Africa. Africa ló tiẹ̀ pé, kò tiẹ̀ pé Nàìjíríà.
Ìyẹn Aguiyi.
Azikiwe.
Azikiwe.
Ló sọ yẹn yẹn tí wọ́n ti bẹ lẹ́nu wọn gẹ́gẹ́ bí lẹ́nu aláwọn aṣáájú wọn pé àsìkò ni ò tí ì tó, àsìkò sì ń bọ̀ nígbà tí Ìgbò tí ó gba ìjọba ní Áfíríkà.
Lẹ́nu àwọn aṣáájú.
Nígbà tí kinní rúbò wọn lójú nù.
Nígbà tí
Nígbà tí agbára rúbò wọn lójú. Bàbá.
Nígbà tàbí ìbò sì dé, èrò kan náà ní bẹ́nu wọn.
Bàbá ẹ kọ́mírèdì, ẹ dákun, ẹ dúró láàrin o. Ẹ̀yin èèyàn wa tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, orí ètò àjọrò tí gbogbo wa tẹ́ rọ̀ pé àwọn Yorùbá bọ̀ wá ní àjọrò ìní ń jẹ́ ìjẹrò. Comrade Olú Abíọ́lá, àwọn ni à ń bá fi ọ̀rọ̀ jobi torí ọ̀rọ̀ ẹnìkejì mi náà àti Túnjí Adéyẹfà. Comrade, ẹ dákun, kínní kan ṣẹlẹ̀ ní July 29 lọ́dún 1966. Àwọn ọkùnrin kan, Major General Major Theophilus Danjuma, lòun náà bá ní bó ní ṣe, lòun náà bá gbé bí ṣe é ṣe dé. Ẹ dákun, ṣé kì í ṣe pé wọ́n fi kíní ṣe bí ìgbà tá à ń tayò láàrin ara wa?
Ẹ ayò kọ sẹ́rí ń tó ṣẹlẹ̀ ní ìgbà yẹn, ohun tí àwọn eléèbó ń pè ní revenge mission.
Kò pé
Wọ́n ti agbẹ̀sán bí àṣà àjẹsà.
Ogun tógun bá jẹ lọ, tógun bá jẹ lọ,
ọgbọ̀n jẹ́bọ̀. Àwọn Ìgbò ní wọ́n gbàjọba ti 15 January 1966. Ẹni tí wọ́n gbèjọba lé lọ́wọ́ tó yẹ kó fìyà jẹ àwọn tí wọ́n gbàjọba yẹn nítorí pé kò lẹ́tọ̀ọ́, ó fi wọ́n pamọ́, ṣùgbọ́n kò jẹ́ kíyà ó tọ́ sí wọn.
Ajámọ̀mọ́ tiẹ̀ fún lọ́múnú àbí?
Ajámú tiẹ̀ ọ̀rọ̀ ọ̀run àlùjẹnjẹn kíjan. Ìgbà tí àwọn ará òkè ọya wá rí eléyìí pé àwọn tí wọ́n gbàtẹ̀jọba, tí wọ́n dìtẹ̀ gbàjọba, ó yẹ á fìyà jẹ wọ́n, ó yẹ á gbé wọn lọ ilé ẹjọ́, ó yẹ wọ́n ti dèrò ẹ̀wọ̀n báyìí. Tá a wá dákẹ́, tá a sọ̀rọ̀ pé wọ́n fìyà jà wá ni, àwa náà gbẹ̀san. Àná wá dira wọn lámúrè. Ẹni tó jẹ́ olórí ìjọba àgbà náà, Àgúyì Ìrọsì, àwọn náà wá ka mọ́ Ìbàdàn níbi tí
Tó ti wá kí
Tó ti wá kí.
ilẹ̀ ti lójú, tí àwọn ọmọ ìyá rẹ̀ ò sí ń bẹ̀ tí wọ́n lè pa àwọn ó gbìjà.
Kí wọ́n wá ṣe ń gbà náà.
Wọ́n á ka mọ́ Ìbàdàn. Wọ́n bá gbé kúrò níjọba, bóyá tàlàáfíà ni o, bóyá tipátipá ni o, wọ́n sá pa. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ọmọlúàbí Ọ̀gágun Fájuyì tí Àgúyì Ìrọsì wá bá lálejò.
Fájuyì.
Ọdọ́balẹ̀ ó yíká, ẹ má pa á, tẹ́ ẹ bá pa á, oníwọ̀n pọ̀ ń pa. Yorùbá sọ súnà bù, àwọn yọ̀ǹda rẹ fi ẹni ilẹ̀ jẹ́ káwọn ọ pa. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ pa ọ̀dà, ẹ kúkú mẹ́mìí tó náà lọ. Wọ́n pa Àgúyì Ìrọsì, wọ́n pa Fájuyì.
So
Wọ́n wá mú kíjọba míì ọ̀ wá. Ìjọba tó wá padà dé yẹn òun ni ìjọba Yakubu Gowon tó jẹ́ ọmọ ìyá tiẹ̀ náà.
Gowon.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nínú ètò àjọrò, mo ti sọ fún yín pé gbogbo wa láàjọrò, nítorí pé ìsìnwó èkòrò wò ohun tá a bá jìjọ wò gígígún. Nínú ilé agbára lọ́dọ̀ mi, mo tún ti ní àlejò míì, àlejò pàtàkì. Àwọn náà ìwọ̀n ìtì ẹ̀kú ṣàlejò mọ́, wọ́n ti donílé. Alàgbà Abógun lóko, ẹ káàsán o. Ẹ kú ọjọ́ méjì mẹ́ta. Túnjí.
Ẹ kú rìn, ẹ ṣeun pé ẹ tiẹ̀ tún darapọ̀ wá lórí ètò lénìí.
Ẹ kéde kú oríire.
Ẹ̀yin náà káàbọ̀.
Akíkọ́ méjì.
Mo ti kọ̀rẹ́ ní bá rìn ní mi, Ọlọ́run ti mú mi kú lẹ́nìkan ṣoṣo.
Bẹ́ẹ̀ sì bá wa lórí ẹ̀kọ́ tá à ń sọ ní ilẹ̀ Nàìjíríà ní ọdún 1966 títí wọ ọdún 1975, èyí tá a pè ní ọdún Èṣù. Ká tó lè sọ pé nǹkan jẹ́ èṣù wọlé.
Èṣù sì mọ́.
Èṣù máa jẹ nǹkan ni.
Balẹ̀ oko jẹ́ ni.
Ẹ wá jẹ́ ń béèrè lọ́wọ́ bàbá wa Bógun Olóko. Késù tó bọ́ sínú oko pò ń fẹ́ jẹ nǹkan, ó ti gbọ́dọ̀ rí pé nǹkan ọ̀gbìn náà ó dúdú dáadáa ni. Báwo ni nǹkan wa ṣe dúdú gbà? How green was our land?
Ní Nàìjíríà lọ́dún náà lọ?
Kéṣù tó wọ̀.
Kó tó wọ̀.
Ní tá bá ní ká bẹ̀rẹ̀, mo rò pé comrade wọ́n ti kó ẹsẹ̀ ọ̀hún débì kan. Ìdọ̀tẹ̀gbàjọba ló bẹ̀rẹ̀. Wọ́n ṣe àkọ́kọ́, wọ́n ṣe kejì. Alákọ̀ọ́kọ́, àní ọ̀dọ̀ àwọn Ìgbò ló fi ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ó fi sọ́dọ̀ Haúsá. Àwọn náà sì ń bá ètò lọ. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà nígbà yẹn tó tún ṣe bíi kọ́nù kọ́họ̀. Àwọn tó kọ́kọ́ gbàjọba lákọ̀ọ́kọ́ yẹn, wọ́n ní àwọn ń rò pé ó dàbí pé àwọn kan fẹ́ máa lo, wọ́n fẹ́ máa ṣe sàríà àbí holy war, wọ́n ti pe holy war náà.
Ní tí wọ́n sọ pé àwọn kan fẹ́ gbàjọba.
Ogun ẹlẹ́sìn.
Ogun ẹ̀sìn.
Wọ́n kà lára nǹkan tí wọ́n fi sọ pé àwọn fẹ́ gbàjọba.
Ìjà ẹ̀sìn.
Ṣùgbọ́n àwọn nǹkan tí àwọn èèyàn ò àárí àfojúsùn tó jọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tá a rí tó jọ bẹ́ẹ̀, tó fẹ́ẹ̀ jọ bẹ́ẹ̀ ni pé àwọn tó wà níjọba nígbà yẹn, ó dàbí pé ibi tí àwọn tó wà nísàlẹ̀ wà níbi tí wọ́n ti ń ṣepò, tó ń ṣepò agbára, ó dàbí pé wọ́n fi ọgbọ́n ìlú kọ̀rọ̀ rí yọ wọ́n. Edet ni
Olórí ọlọ́pàá.
Inspector General.
Olórí ọlọ́pàá.
Wọ́n yọ, wọ́n fi cancer lem sí. Àwọn kan náà wà, gbogbo àwọn Haúsá ni wọ́n gbé wá sí ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn tí ò gbédè wọn, àwọn oríṣiríṣi. Nígbà tí àwọn ìjọba amúnisìn ó lọ, brigadier mẹ́rin ló wà nílẹ̀ tó ń jẹ́ àwọn tó jọ̀gá jù iṣẹ́ ológun. Ìròǹsì làkọ́kọ́, Ògúndípẹ̀ nìkejì,
Ojúkú ńkọ́?
Kọ́nà Ojukwu, ọmọ Yorùbá tí wọ́n pa yìí.
Fádípẹ̀.
Adémúlẹ̀gùn.
Amọ̀débílẹ̀gùn.
Adémúlẹ̀gùn Oníkẹta, Maimalari tó jẹ́ Haúsá nìkẹrin.
Adémúlẹ̀gùn.
Fìnkìfìnkì wa ń lọ ńgbà náà pé Maimalari yẹn, ńgbà tó ń òyìnbó fi lọ, Maimalari yẹn ni wọ́n fẹ́ẹ́ fi sí. Ṣùgbọ́n àwọn òyìnbó wọ́n ṣáà wọn jọ ó ṣeé ṣe tán fi gbé Ìròǹsì sí. Ẹ má sì já gbàgbé wípé àwọn tó wà níjọba, comrade ó kìmí lẹ́yìn ní ilé, ẹ rí i pé nígbà tí wọ́n fẹ́ ṣe election 1964, alliance wọ́n pa àwọn ẹgbẹ́ parapọ̀.
Wọ́n parapọ̀.
Nigerian National Alliance, NNA, òun ni
Akíntọ́lá.
Akíntọ́lá àti Àwọn tòkè Ọya.
Àwọn arókè Ọya.
Tí Awólọ́wọ̀ ní UPGA.
Ọ̀gá.
United Progressive Grand Alliance, NCNC, AG, Middle Belt, Taka.
Grand Alliance. Taka.
Àwọn náà parapọ̀. Àwọn tí ó jẹ́ gbé ẹlẹ́gbẹ́ alátakò yẹn nìyà jẹ la lè sọ pé wọ́n fojú wọn winá. Nígbà táwọn eléyìí náà ó sì gbàjọba, àwọn tí ó wà ń jọba ni wọ́n pa. Akíntọ́lá, kó tiẹ̀ bọ̀ láti Middle Belt, Tafawa Balewa, Sardauna.
Tafawa Balewa. Ahmadu Bello.
Ṣe rí i pé àwọn tó wà ń jọba ni n tí wọ́n sì ń sọ náà ni wípé ó dàbí pé ètò òṣèlú tí wọ́n ṣe ó mú kọ́nù kọ́họ̀ wá. A rí i pé nílẹ̀ wá ń bì gbà yẹn, ẹ kàn déédéé gbọ́ ọ̀nà póòsì gbà yẹn, lèdè yẹn ló jáde, ó wọlé ọ̀nà póòsì.
Tí ò sí alátakò.
Tí ò sí alátakò.
Tí ò sí alátakò.
Oríṣi wọ́n kàn déédéé sọ pé lágbájá ló wọlé ń bí yìí o, tó dẹ̀ sí nǹkan tí wọ́n lè ṣe, torí àwọn ọlọ́pàá àti gbogbo àwọn tó wà níbi ètò ìmúṣagbára, ọwọ́ wọn ló wà. So gẹ́gẹ́ bí tẹ́ ẹ sọ wípé tẹ́sù bá fẹ́ jẹ nǹkan, wọ́n rí ibi tí wọ́n fẹ́ lọ. Àwọn tó gbàjọba, wọ́n rí nǹkan sọ láwọn tá a pè ní Ìgbò. Àwọn tí Haúsá náà, n táwọn náà rí sọ ni wípé ńgbà táwọn tó gbàjọba yìí tí wọ́n gbàjọba, àwọn táwọn ń pọ́n lé, àwọn táwọn ń sábà lọ́dọ̀ àwọn ni wọ́n fi ṣe. Wọ́n wá gbé alimanaki jáde ńgbà náà tí wọ́n gbé Nzegu tó gbé ẹsẹ̀ lórí Sàdáúnà báyìí. Wọ́n kiri.
Nígbà náà.
Nígbà náà lọ́hùn.
Ọmọ ọba sì ni Sàdáúnà, ọmọ ọba Sókótó tá a mọ̀ pé òun ló ní káwọ́ gbogbo kínní. Ìyẹn wá dàbí ẹ̀gbin pé àá ẹ pé a gbọ́dọ̀ gbọ́rú ẹ̀, pé àwọn gbọ́dọ̀ gbẹ̀san.
Abomination. Gbẹ̀san.
So ó wà lára nǹkan tí èṣù rí èṣù kú kejì tó fi wá jẹ ko.
tó fi Ẹ ṣeun alàgbà tó
Ká tó kúrò lórí ọ̀rọ̀ wọn tẹ ẹ sọ ní pé àwọn olóṣèlú wọ́n ṣe rádaràda, ológun gba ìjọba. Ǹjẹ́ àwa lè sọ pé ìdí yẹn ó fẹsẹ̀ múlẹ̀ tó fún wọn láti gbàjọba, láti jẹ́ pé àwọn náà bọ́ sórí ìjọba, pàápàá jùlọ láti da nǹkan rú? Because tá a bá wò ní 2016, Yanko Yàkàrà Tako Yakasai, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe pẹ̀lú Ilé ìtẹ́ ìròyìn kan, Vanguard, ó ní ìgbàjọba àwọn ológun yẹn pé òun ló da Nàìjíríà rúdò ni, pàápàá jùlọ ó ní nípa ètò ìṣèjọba, that is governance system, our system of governance, pé òun ló dàrú. Ẹgbọ́n, ṣe bẹ́ẹ̀ ni?
Ah, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè lákòókò, tí eṣú bá fẹ́ jẹ́ mọ̀ pé kó jíjẹ ló ń jẹ eṣú. Àwọn ológun mẹgáàdì ni wọ́n. Gẹ́gẹ́ bí bàbá mo nílé, ńgbà mo jẹ́ pé èmi ò nílé, èmi àtìyàwó mi ń jà, mẹgáàdì wá dé, ló bá gbébọn pé ọkùnrin yìí, àgbàyà ni bó ṣe máa fìyà jẹ ìyàwó ẹ̀, bó ṣe ń ṣe kínní kò tọ́. Ló bá yẹjú mi sẹ́yìn, ló ní òun lòún sì máa sọkọ ìyàwó lọ. Tàbí àfiwé yẹn ṣe fẹ́ jọ nìyẹn, torí wípé àwọn òyìnbó amúnisìn, nígbà tí wọ́n ń kọ́ àwọn ológun wa, tán bá lọ sọ́hùn, wọ́n á máa sọ fún mi pé ẹ̀yin ni ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Áfíríkà, ẹ̀yin lọ́jọ́. Báwo ni mẹgáàdì ṣe fẹ́ jọ́dọ̀ ọ̀la? Ní tí wọ́n sọ fún wọn náà ni pé ètò ń bẹ lọ́wọ́ yín. Wọ́n ti kọ́kọ́ fìyẹn sọ́kàn wọn. So àwọn wá rí i pé bó ṣe ń lọ yìí, ààyè ní àwọn tá a tiẹ̀ gbójúlé wọn àṣe dáadáa. Tá a bá wò dáadáa, tí Yorùbá máa ń pòwe kan, wọ́n ní àtẹ̀yìnrọ̀gbọ́n akétí ajá àkèlọ́wọ́ tó ń jọ bẹ̀nu ní. Tá a bá wá rò wá látẹ̀yìn, á sọ wípé nǹkan ṣe ò dáa, kò yẹ kí wọ́n gbà, torí àwọn náà ò lè ṣe dáadáa. Ṣùgbọ́n nígbà yẹn, inú àwọn aráàlú dùn, àwọn tí ẹ̀ ṣe
mí. Máa lọ nìyẹn pé wọ́n sọ pé àwọn èèyàn dùn.
Wọ́n gbà tó yẹn pé wọ́n ti gbogbo èèyàn mọ́lé, wọ́n ń jólé, wọ́n ń ṣe gbogbo, àwọn kan sì dé, wọ́n sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ṣe kíní ẹ̀kọ́ lẹ́nu wọn, àwọn aráàlú ó tiẹ̀ wọ́n lè lọ oko wọn kálukú. Iṣẹ́ mọ̀ pé tá à ń pè níjọba, gbogbo wa ká la lè wà níjọba.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń wà ńbẹ̀ bá ti ṣe eré, àwọn aráàlú ó mọ bá ètò tiwọn lọ.
But bàbá wa, bàbá bàbá.
Ẹ dákun, dákun.
Mo fẹ́ kí tó kọ̀ lórí ìbéèrè mi olóyè ni o. Ǹjẹ́ lọ́dún náà lọ́hùn, bàbá wa Abíálà, ẹ rí i pé Ìgbò ṣètà àkọ́kọ́, Haúsá sì kejì, kí ni Yorùbá ń ṣe? Kí gan la kí ni gan lójúṣe wà ń gbà náà? Sáà dákẹ́ ni àbá ń pariwo ẹ̀yìn ìta la wà?
Á dàbí ẹ̀yà tó so gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ró, ó sì jẹ́ kí Ìgbò rí a gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Bí wọn ò sì rí a gẹ́gẹ́ bí ọ̀rẹ́, wọ́n fẹ́ fi á ṣọ̀rẹ́. Haúsá rí a, kò rí a gẹ́gẹ́ bí ọ̀tá, ṣùgbọ́n nítorí pé wọ́n fẹ́ fi ogun ẹ̀yìn ja Ìgbò, wọ́n fẹ́ mú wa lọ́rẹ̀ẹ́. A fi síbi kankan, ṣùgbọ́n a dúró nípò àlàáfíà, kálàáfíà ó jọba. Ṣùgbọ́n tí a gbọ́dọ̀ gbàgbé òun ni pé a lè wò wípé a neutral ní sẹ́rí ibi tí ẹ̀yà tí yóò fara mọ́ ìdìtẹ̀gbàjọba yẹn jù, Yorùbá ni.
Àwa ni.
Àwa la pé aleluya, olùgbàlà dé, ara túlẹ̀.
Nítorí ogun.
Nítorí wípé ìbò tá a ní ká dì, wọn ò fi ọ̀wọ̀ wo ìbò àwọn ọmọ Yorùbá. Ibi tí wọ́n dìbò sí, ibẹ̀ kọ́ ni wọ́n gbéjọba sí. Àwọn tí wọ́n dẹ̀ wà nípò ìjọba, gẹ́gẹ́ bí alàgbà Abógunlógún ti wí, wọ́n fìyà jẹ àwọn tí wọ́n wà nípò opposition. Ẹ rí i pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ gbogbo náà ọ̀nà post ni. Kí ló jẹ́ ọjọ́ ọ̀nà post? Àwọn tá a yàn pé kí wọ́n bá ní ṣètò ìbò, wọn ò fi nomination lẹ̀ fún àwọn tí wọn ò sí ìjọba.
Àwọn bí káyọ̀ bí àjọ INEC.
Pé jẹ́ bí àjọ INEC síbí, àwọn ni wọ́n máa fi nomination lẹ̀ gbà náà tí wọ́n fi ìlú tí wọ́n submit ẹ̀. Ìgbà tí wọ́n fi nomination lẹ̀ tán, wọ́n tẹ̀ tí ní àsìkò tí wọ́n sọ pé the nomination stand closed.
Ilẹ̀kùn
Ẹ̀kún rẹ̀ títì.
Kò sáyè mọ́.
By the time tí wọ́n tilẹ̀kùn bò, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ìjọba gbé kalẹ̀, wọn ò lálátakò, so wọ́n declare wọn unopposed. Eléyìí wá da ọba àwọn Yorùbá, ọba àwọn nínú jẹ́. Ntọ́ wá tẹ̀lé ni pé Operation Wetie, wọ́n wá gbógun ti àwọn tí wọn ò sí níjọba, bíi ká pààyàn, ká gbókun rẹ̀ sẹ́kùlé, Nígbà náà ká mú ọlọ́pàá kọ́dà ká pé wọléwọlé kí lórí ta ń wílí wìlí wílí ta ń wílí, wọ́n á da nǹkan sínú omi wọn lágbàlá, wọ́n á ní wọn ètò ìlera wọn kódà, wọ́n á mú ẹ lọ ibi tí wọ́n yẹ kó mú ẹ lọ. Ìdàrúdàpọ̀ ń bẹ nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò rójú, kò ráàyè, ọkàn balẹ̀. So ńgbà táwọn tí wọ́n gbà ìtẹ̀gbàjọba yẹn dé, aleluya, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Òní wọ́n ń ṣe.
Òun ni wọ́n ń ṣe. So tẹ́ ẹ bá pé ń bo ní ipò wo ní Yorùbá wà, inú Yorùbá dùn sí tẹ̀ ìgbàjọba yẹn.
Nígbà náà. Ẹ ṣeun, ẹ ṣeun, comrade alàgbà Adégbòlóko. Ìṣẹ̀lẹ̀ kan wà tí màá fẹ́ mi ní fẹ́ ká lọ láì jẹ́ pa amẹnu bá ṣẹlẹ̀ òun. Ẹ mọ̀ pé nínú oṣù kẹrin, ó ní bí oṣù kẹsàn-án sí oṣù kẹwàá, mo kàn fẹ́ kí ẹ bá ń la àwọn èèyàn lọ́yẹ̀ ká lè mọ̀ pé kíní tí ń dàrú bọ̀ lọ́jọ́ tó ti pẹ́. Wọ́n ń pe ọkùnrin kan ní Azigboro, ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Lọ́dún náà nínú oṣù kẹwàá, Adakaboro, Isaac Adakaboro ló bá pé tọ́ o pẹ́pẹ́sẹ́ o, òun ti declare independence fún Niger Delta. Ṣé láti ìgbà náà, ṣé bí nǹkan ti bẹ̀rẹ̀ sí ní dàrú ni?
Ó rí bẹ́ẹ̀, ó sì jọ bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ètò tá à ń lò ó, tá a bá ní à ń dìbò, ìbò ẹni tó bá pọ̀ jù ni. Àwọn eléyìnbó á sọ pé game of numbers. Ní àwọn tó sì ṣèjọba nílẹ̀ Yorùbá, tá a bá ní ká wò ní Nàìjíríà, káwọn táwọn olùgbọ́ mi ò bá ní rò pé mò ń pọnnu, mò ń pọ́n ẹ̀yà mi, ẹ̀yà Yorùbá ló fara da àlejò, fara da ẹni tí ò ní nǹkan tí
Ló kó èèyàn mọ́ra, ló kó èèyàn mọ́ra jù.
Àwọn tó ṣèjọba lápá òkè ọya, East, àwọn ò rí bẹ́ẹ̀. Àwọn tá à ń pè ní minority, wọn ò fààyè gbà wọ́n. Ẹ tiẹ̀ tún wá wò, ṣe mọ̀ pé kété tí wọ́n ṣèjọba ní West, by the time tó fi máa di 63, wọ́n ti pín Midwest kúrò. So Midwest, nígbà tí wọ́n sì wà ní tó jẹ́ Yorùbá ni wọ́n jọ ń ṣe, kì í ṣe pé Yorùbá fìyà jẹ wọ́n. Àwọn náà ní region tiwọn. N tí wọ́n jọ pinnu gbà náà ni pé kí àwọn Ìjọ, àwọn Rivers, àwọn Calabar, káwọn náà táwọn fẹ́ jẹ́ minority, káwọn náà ní region. Àwọn Middle Belt ní Òkè Ọya, káwọn náà rí ní region. Ṣùgbọ́n láti dìtẹ̀, láti lè dín agbára Awólọ́wọ̀ kù, ti West nìkan ni wọ́n pín, wọn à pín tọ̀hún. Àdákàbòrò tí a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yà rẹ̀ ló ṣe kẹrin ní pípọ̀ jù, àwọn ní Ìjọ.
Àwọn Ìjọ.
Tá a bá mú Yorùbá, tá a mú Haúsá, tá a mú Ìgbò, Ìjọ ló kàn.
Ṣèjọ pọ̀ wà náà ni?
Wọ́n pọ̀. Ó wà ní Oǹdó, ó wà ní Delta, gbogbo wà yẹn ni wọ́n wà.
Gbẹ̀sodò.
Àwọn náà ṣe kẹrin, Yorùbá lákọ̀ọ́kọ́, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí ajẹ́ máa rò pé Haúsá pọ̀ jù lọ, Haúsá Fúlàní ni wọ́n ń pè tẹ́lẹ̀. Ṣùgbọ́n Fúlàní ti dá dúró báyìí, Haúsá ti dá dúró, Yorùbá sì pọ̀ jù Haúsá lọ.
Ẹgbẹ́ alàgbà Adégunlóko, láàrin ní abẹ́ aṣọ náà kan, mò ń sọ̀rọ̀ kan fún ọ Túnjí. Mo ní ibi alàgbà Adégunlóko àbí Comrade Olú Abíálà ń bèrè ọ̀rọ̀ yìí ní àkókò kan níbi oṣù kẹsàn-án ní ọdún 1965. Àwọn archaeologist kan, àwọn tó máa ń wò nípa nǹkan ìṣẹ̀ǹbáyé, máa ń gbọ́dọ̀ nípa nǹkan ìṣẹ̀ǹbáyé, wọ́n wá sí ìlú kan tó ń pè ní Eléérú níwòó. Wọ́n wá wú eegun òkú kan jáde. Nígbà tí wọ́n gbé lọ bí wọ́n ti yẹ̀ wò, wọ́n ní eegun ti tó bí 10,000 ọdún níbẹ̀. Ṣé ìtumọ̀ ẹni pé ṣé Yorùbá ti wà tó bá ọdún tí Yorùbá ti wà tó bá ní Comrade Abíọ́lá bí alàgbà Adégbòlókọ gbọ́?
Ẹ jẹ́ àwọn.
Mi rò wípé àwọn awakùsà tí a pè ní archaeologist yẹn, tàbí nígbà mìíràn tá à ń pè wọ́n ní anthropologist, Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ láti ní àwọn instrument láti fi lè tó ìtàn settlement àwọn èèyàn kọ. Bó ti rí òníyàn wí yẹn, a ní evidence tá a lè fi sọ pé ohun tí wọ́n rí kò rí bẹ́ẹ̀. Sẹ́rí, ẹ jẹ́ ń sọ tíntín lé tí alàgbà Abúgbòlókò sọ. Sẹ́rí, bí a bá ń pé ìjọba bá a ṣe ń ṣèjọba, Awólọ́wọ̀ rí ọ̀la, ju òní ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú lọ. Ó ríra rẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọ́n mọ̀ pé nínú ìjọba tó ń ṣe ní West, minority ń bẹ ń bẹ tí ò sí. Ó sì rí minority nílẹ̀ àwọn Ìgbò, ó rí minority nílẹ̀ Haúsá. Àwọn adakabọ́rò tó ń wí yìí, wọ́n ní sympathy f'Awólọ́wọ̀. Àwọn Joseph Tarka, wọ́n ní sympathy fún Awólọ́wọ̀. Awólọ́wọ̀ wà lára àwọn tó ṣáájú pé bí ẹ bá gbé ìjọba alẹ̀ ilẹ̀ àwọn ti colonial master, ẹ jẹ́ ká fààyè lẹ̀ fún àwọn tí wọ́n wà ní minority kí wọn náà lẹ́nu ọ̀rọ̀ nínú ìjọba Nàìjíríà. Bọ́ bá ṣeé ṣe, ẹ jẹ́ á create wọn bíi region tiwọn kí wọ́n lè ṣe eléyìí. Wọ́n wá gbé ìgbìmọ̀ kan kalẹ̀ tí wọ́n pè ní Willink Commission pé kó wòye bí àwọn tí wọ́n jẹ́ minority bíyàwó sí ní jẹ wọ́n nígbà tí àwọn òyìnbó bá gbé ìjọba lẹ̀. Dípò pé kí wọ́n dúró gẹ́gẹ́ bí minority, àwọn àjọ yẹn wá ní ohun tí ẹ ṣe ni pé ẹ jẹ́ ká fi sínú ìwé òfin ohun tá à ń pè ní fundamental human right tí ó protect right àwọn minority. Ohun tí wọ́n fi dípò pé kí wọ́n lè di kí wọ́n di region tí wọ́n mú nìyẹn, kò dẹ̀ rọ́gbọ́, nítorí pé àwọn olóṣèlú gbà náà, abógun lásìkò dákọ̀ wọn, NNA àti ìjọba Ìgbò tí wọ́n ń ṣe àpapọ̀, wọ́n rí i pé Awólọ́wọ̀ lọ ṣáájú ogun àwọn minority. Ṣé ìwọ ló ní ká minority ògbó, àwọn minority tí ń bẹ lẹ́kùnlé rẹ̀ jẹ́ fún ọ ní region tiwọn. Bọ̀ tí wọ́n bá fún wọn lágbára tí wọ́n ká ní wọ́n bá fún àwọn minority tí ń bẹ ní north, tí ń bẹ ní east náà ní agbára orí ọ̀fẹ́ wọn ni, bóyá ìjọba Nàìjíríà kì bá ti polúkú musu mo sì wà lónìí.
Ẹ ṣe rárá ẹ gbọ́dọ̀ pa sójú òpó lẹ̀. Ìbéèrè bíi mẹ́ta kan ló ń tawọ́ tasẹ̀ nínú mi. Ẹ máa gbà pé Ọlọ́run mi lọ́wọ́ láti jẹ́ kí ká lè yanjú ẹ̀. Ìbéèrè àkọ́kọ́ ni pé lásìkò 1966 sí 75 tá à ń sọ yìí, wọ́n sọ pé oil boom yìí ni pé epo pọ̀. Tá a bá wò gbà yẹn sí àsìkò yìí, lálàkọ́kọ́, ilé epo sáálẹ̀bù fọpo tá a bá ní bíi mélòó la ní gbà náà? Ọ̀dọ̀ wo ló ń gbà ṣe ìṣàkóso ẹ̀ báyìí bóyá epo pọ̀ ó sùn wá bọ̀ tó wá jẹ́ pé ní ìsìn báyìí wá dẹ tó ń jìyà kan tá a ní? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ìbéèrè lẹ́ẹ̀kejì, bóyá màtí yẹn sí àwọn bàbá agbógun lóko, àdéhùn Àbúrì ní Ghana 1967 tí Ojukwu tí wọ́n lọ sí lọ́hùn, kí ló dé tí àdéhùn yẹn tí ò rí mọ́lẹ̀ lọ́pẹ́ kó tó wá di wàhálà òní ogun abẹ́lédé? Ẹjẹ́ tó fẹ́lẹ́ náà lé torí ìjọba àkókò. A rí pé ní ẹ̀dà àárín kan, Gowon ní 1972 ó ló declare kan sọ pé ní indigenization decree, lè tó jẹ́ pé ó tọ́ka sí pé òun ló wà lára kan tó da nǹkan rú, tó ba economy wa jẹ́. Nínú àwọn nǹkan tí mo kà sílẹ̀ wọ̀nyí, àti tìgbà náà àti tìsín, kí láàsọ pé ó ṣẹlẹ̀ tẹ́ pé àwọn ò lè pọ̀, owó wà débi pé gẹ́gẹ́ bí àbá arúgbó kó sọ lọ́jọ́ sí wípé kò wá ẹ sọ pé owó ń bẹ.
Ẹ̀gbọ́n ti yọ àmọ́ bá ti
láti ṣe ni ló ṣẹlẹ̀.
Ẹ̀rí ẹjẹ́ ń dàǹtì àkọ́kọ́ ní àsìkò tí 1975 tẹ̀ ń wí, epo ètí ìdí yanturu, Olóìbírí nìkan náà ló dàbí ẹni pé ó wà tí a ti ń wa epo àti máa ṣe epo rọ̀bì ló sì ń jáde ńbẹ̀, àìtí máa ṣe epo.
Mọ̀ fọ́.
Àwọn tí wọ́n ń fọ epo, àwọn kọ́ńpìnì bíi Shell.
Ṣàṣe àwọn tá àti ẹ̀kọ́kọ́ tó fún license nígbà tí wọ́n ń pè wọ́n ní satrap ẹlẹ́wọ̀kọ́, ẹlẹ́ẹ̀kejì ẹ̀ṣọ́. Àwọn méjèèjì wọ́n kọ́ fún ní license nígbà
Ojú ètí ìràn sí epo, ìjọba kọ̀ọ̀kan, ìjọba àdúgbò kọ̀ọ̀kan, regional government kọ̀ọ̀kan, wọ́n ní ohun tí a lè pè ní core economic resource wọn, bíi kòkó nílẹ̀ Yorùbá, epo nílẹ̀ Haúsá, òwú, ẹ̀pà nílẹ̀ Ìgbò. Kò tí ì sẹ́ni tó fojú sí epo, ṣùgbọ́n nígbà tí ó dàbí ẹni pé a tún ṣèwádìí epo tí a rí lọ́lọ́ ìbírí yìí, ṣé kò jù bẹ́ẹ̀ náà lọ? Wọ́n wá ṣèwádìí àwọn Shell, àwọn ilé epo yẹn, wọ́n ṣèwádìí pé epo ń bẹ Nàìjíríà, ọrọ̀ ajé ń bẹ Nàìjíríà, kódà ọjọ́ iwájú Nàìjíríà tí wọ́n bá dá, epo lè ràn wọ́n lọ́wọ́ láti tún Ọrọ̀ ajé wọn ṣe. Ìyẹn ló lọ ibi ọ̀rọ̀ elépo dé.
Ibi ọ̀tọ̀rọ̀
Àsìkò Gowon, òun lè po bú, òun lè po bú.
Comrade, ọmọ tí kú láàrin, ẹ jẹ́ ká wò ó. Ẹ rí i pé nígbà ọ̀rọ̀ epo búbú tá à ń sọ yìí, ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní ọrọ̀ ajé wa ẹ̀sìn yàrá ìlọ́dọ̀ wa ń bì orí ètò ọ̀gbìn lágbélé orí ètò ọ̀gbìn Ọ̀rọ̀ epo táwọn ń sọ, wọ́n ní bí a ti sọ pé epo dé gbù báyìí làwa máa yí kúrò níbi tọ̀rọ̀ oníǹkan ọ̀gbìn sáà ti fi nǹkan ṣera wa láti gbà.
Ní gbogbo Nàìjíríà. Ẹ rí àwọn Ìgbò, wọ́n máa ń bú àwa Yorùbá.
Bí wọ́n ti bú wa.
Ó kọ́ tí wọ́n máa ń pè ní òfó manu.
Kí ni ìtumọ̀ rẹ̀?
Àlóúnjẹ ní epo là á jẹ. Ìgbàgbọ́ wọn sì ni pé epo máa ń ọmọ ń weaken strength oúnjẹ. Bẹ́ẹ̀ bá tẹ́ bá mẹ́lẹ̀ Ìgbò, ẹ lérè pé lórí ọbẹ̀ wọn yìí funfun ni, torí pé wọ́n gbàgbọ́ pé epo ò ní jẹ́ kọ́mọkùnrin àwọn lágbára tó yẹ kó ní, kò ní rí epo apá kó rí epo ẹsẹ̀. Ibi mọ̀ ń lọ nìyí. Epo tí àwa síjú sí, ó ti wá di tó ń jẹ wá lé egun ẹran dípò kó jẹ́ orísun agbára wa. Náà lọ bá wa débi tá a wà lónìí. Epo olókùn tí gbogbo wa fẹjú mọ́ta mu. Ọrọ̀ ajé wa tó dúró lórí ètò ọ̀gbìn, àwa gbàjù sẹ́gbẹ́ kan. Èyí tó ló ń pè fún wa lóúnjẹ, ẹ̀pà, gààrí, kòkó, epo, àwa gbègbè ẹgbẹ́ kan. Ohun tí èyí so oúnjẹ òun lókùtà wa mú gbọ́.
Tí èso oúnjẹ la Àtìgbà náà rí wàhálà.
Oúnjẹ la mú gbọ́. Owó wa ṣe pàtàkì ju kí là á jẹ, kí là á mú lọ. Ńlọba wa débi adé ìlú.
Alàgbà Abógunlóko.
Fi tún tiẹ̀ fẹ́ fi kí wọn lẹ́yìn ni. Àwọn eléèbó ń pe kinní kan ní Dutch disease. Àwọn tó ń pè ní Dutch yẹn, àwọn Netherlands.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n tí ó tó ń pè ní Dutch disease yẹn. Ó ṣẹlẹ̀ ní 1968. Mo rò pé 68 làwọn rí gas lọ́dọ̀ tí wọ́n bá wà ṣe répo. Ẹ̀ pé àwa náà ti Répo 56 la rí lólò ìbò.
Rí gas.
Ló ló bẹ́ẹ̀.
Ṣùgbọ́n táìmù táwa ń lo ọ̀wọ́ táwa ń ṣe oil boom yẹn, àwọn ò mọ àìsàn yẹn. Nígbà tó wá ṣẹlẹ̀ sí wọn náà ṣe pè ní àìsàn wọn.
Dutch disease.
Kí wọ́n láìsàn yẹn o? Àìsàn yẹn ni wípé bí ìgbà tí Yorùbá sọ pé owó tó ọmọdé bá ní, àkàrà Tó kọ́kọ́ rí àkàrà ní.
Àná tó bá ọmọdé bá kọ́ rí. àkàrà
Nígbà tá à ń rówó epo ní tó fi yẹ ká lówó epo ká fi ṣe nǹkan tí yóò máa fọ̀hún lẹ́yìn ọ̀la. Àwọn nǹkan tá a lè fojú rí nísìn, ó lè ṣe é lò, ṣùgbọ́n kì í ṣe nǹkan tí ó máa mówó wá lọ́yìn ọ̀la. Aṣojú ọ̀nà, àṣàfárá, àṣekínní, ayé ìgbà yẹn oríṣiríṣi mọ́tò ló wà níta. Ṣùgbọ́n n tó yẹ ká mójútó ń gbà yẹn ni iṣẹ́ ọrọ̀ ajé táwọn eléèbó ń pè ní industrialization. Ẹ wo gbà tán ti ń ṣe Peugeot.
Ẹ nígbà náà.
Ẹ wo gbà tí wọ́n ti ń ṣe Volkswagen.
Volkswagen.
Ẹ wo gbà tí wọ́n ti ń ṣe Mercedes.
Mercedes.
Mercedes sì wà dé. Bàbá tó dá Mercedes sílẹ̀ ti kú, Peugeot ti kú, Ford ti kú, ṣùgbọ́n ṣé yẹn iṣẹ́ tó fọ̀ lẹ́yìn Ṣe irú rẹ̀ n táwa lọ ṣe ńgbà náà ni wọ́n ń pe kinní kan ní completely knock down vehicle.
Ó tó wá ń kẹnu sí i.
Wọ́n ti ṣe gbogbo ẹ̀yà ara kinní, wọ́n wá ń tò lọ́dọ̀ wa ní n táwa ṣe nìyẹn.
Àṣìṣe cultural festival.
À ń ṣe cultural, à ṣe Festac.
Festac.
À ṣe gbogbo àwọn nǹkan yẹn. Ṣé rí n tí ó fa wàhálà wa ni wípé tí èèyàn bá ti ló tó bá ti ní nǹkan ọrọ̀ ajé tó ń fa àwọn ará òkè òkun wá sọ́dọ̀ ẹ̀, owó tó ń ná, currency yín yóò lágbára.
Téèyàn rówó ilé òkèèrè kó wọlé.
Currency ẹ̀ ó lágbára. Ẹ mọ̀ pé owó ilẹ̀ òkèèrè, gold náà fi ń ṣe value ẹ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé pé black gold náà ń pepo. So epo tá a ní yẹn, ó jẹ́ kí value owó wa ó pọ̀. Àwa náà wá ṣe báyìí tó yẹ pé owó wa yẹn a lè fi ra nǹkan kan, a lè ní ká gbogbo Mercedes tẹ́ ṣe ní
Ní èdè ọkọ̀ bọ̀.
Ẹ máa kó bọ̀.
Owó ìwáka.
Owó wa ká.
Ẹ̀ tún palẹ̀.
Bàbá Abógunlóko, kẹ́ ẹ tó kò lọ́rọ̀ torí a sọ.
Àti fẹ́ ṣe ọjọ́ tí ń lọ káàdì àwọn èèyàn ti ń ojú òpó ti ń sọ wẹ́lẹ́wẹ́lẹ́.
Ǹjẹ́ àwọn Ǹjẹ́ a tiẹ̀ rí ẹ̀kọ́ kọ́ nínú ìṣẹ̀lẹ̀ pé ńgbà tó pówó wà Epo pọ̀, àárín nǹkan gidi gbèsè títí nìsín, a sì ra bullet proof 160 million, 180 million.
Òṣèlú Òṣèlú tó jí tiẹ̀ dúró jẹ́ ń bá ọdún kan alàgbà adékòlógo ẹ̀ ní ọ̀rọ̀ tó díje ẹ̀sọ́ ọmọ àtúndọ̀ ohun tí mo fẹ́ fi lé ìkùn.
Ìdáyẹ̀ kọ́ rẹ̀ kọ̀ bá.
Ṣé àwọn ọmọ tí wọ́n ń darí ìjọba ń gbà náà, èyí tọ́jú orí rẹ̀ pọ̀ ní wọn lọ bóyá lọ lábẹ́ 30 ọdún, ẹ̀ẹ́dẹ́rẹ́ lábẹ́ 40 ọdún, sáà pé ọmọdé ọmọdé gan ṣe wọ́n ń gbà náà ni?
Ah, kì í ṣe ẹ̀kan sọ pé àwọn ló ń ṣèjọba ni. Ológun ò lè dájọba ṣe. Ẹ bá àwọn bàbá Awólọ́wọ̀, Aminu Kano, Shehu Shagari, gbogbo wọn náà wà lọ́dọ̀ wọn. Ẹ bá àwọn yẹn ló ń sọ fún wọn pé níta ìtí wọn bá rí i pé ànígbà nìkan ni wọ́n lè ṣe. Wọ́n ń gbàṣẹ lọ́tọ̀, wọ́n ń gbà wá láti Sokoto, wọ́n ń gbà wá láti kíní pé ntẹ́ ẹ máa ṣe rèé o, ntẹ́ ẹ máa. Kì í ṣe pé àwọn ni wọ́n kúkú ń ṣe ń gbà yẹn náà, ṣùgbọ́n àwọn tó ń advice wọn, tó bá ti gbà wọ́n mọ̀ràn, àwọn ni wọ́n ń gbé jáde. Lọ́rọ̀ tí ẹ wá sọ wípé
Ìwọ̀n náà rẹ̀.
àwọn olóṣèlú sì ṣe wọn kẹ́kọ̀ọ́, ṣé ẹ rò pé àwọn aráàlú mi rò pa lólóṣèlú nísìnyí, ọ̀jẹ̀lú ló pọ̀, ọ̀jẹ̀lú ló pọ̀, nítorí wípé ẹni tó fẹ́ lọ sin aráàlú, tó ta lé, tó ta lẹ̀, tó yáwó báǹkì, owó tí ì sì owó kékeré, mílíọ̀nù, ṣé ọ̀dà, ṣé ẹ rò pé yẹn ń lọ sin aráàlú ni?
Okòwò nínú.
Lọ ṣokòwò ni. Àwọn aráàlú náà sì mọ̀, torí àwọn owó àwa náà là ń gbà lọ́wọ́ wọn. Àwọn èèyàn ò ní wọ́n ṣiṣẹ́ fọlọ́ṣèlú, wọ́n gbọ́dọ̀ ṣẹ́tù wa. Àwa náà là ń gbà, àwa náà ni wọ́n ń fún. Nígbà tí wọ́n sì débẹ̀, owó tí wọ́n bá ná odidi dandan kan rí. So ẹ̀kọ́ pé wọ́n lè kẹ́kọ̀ọ́ bí kankan, àwọn fẹ́ tí oko okòwò wọn.
Business náà lọ.
Ẹ rí, ẹ jẹ́ kí n fi kún díẹ̀. Wọ́n kọ́gbọ́n, ṣùgbọ́n wọn ò lo ọgbọ́n tí wọ́n kọ́.
Sáwọ̀.
Ìgbà tí wọ́n ṣetán láti lò ó, òwe ní ń pa. Irú òwe tí wọ́n sì ń pa ní ebi ń pa mí, ọlọ́sẹ̀ ń kiri. Ìgbà tí òwe mú ni wọ́n sì
Ó ṣe wọ̀ tó.
Nígbà tí Okonjo Iweala tó jẹ́ coordinating minister, wọ́n gbé òfin kan kalẹ̀ tí wọ́n pè ní Sovereign Wealth Commission. Ohun tí wọ́n sọ ni pé àwọn owó epo tá à ń rí, ẹ má jẹ́ àná tán.
Ká máa nà nàkú lọ.
Kí a máa fi percentage kan ló a máa fi pamọ́ ń bẹ̀. Nínú pàtàkì tá a bá fi pamọ́ yẹn, gẹ́gẹ́ bí tá a tó gbúdọ̀ kó sọ, ẹ jẹ́ ká máa fi industrialize, ẹ jẹ́ ká máa fi develop infrastructure wa. Gbogbo àwọn gómìnà àgbà náà ní à takò.
Wọ́n ní rárá.
Wọ́n ní rárá. Àgbà àwọn yẹn pòwe bí ń pa ní ọlọ́sẹ̀ ń kiri, ẹ industrialize ìwé bí inú bẹ́ẹ̀ ni ó bá yé ní industrialize àwọn ètí yòó.
Bàbá kọ́ lè bẹ̀rẹ̀ ká tó
A pọ̀ sórí ọ̀nà àbáyọ, ẹ jẹ́ kí n sọ lá.
Ojú ìwé ó ti ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ̀yà ara ló ti wá tó àsìkò tó kàn yín, ó ti tásìkò tó kàn yín. 09161047698 tàbí 08110562487 tàbí 09022809257. Ẹ̀yin tá a wà lókè òkun, ẹ lè pè wá sórí 09070720980. Ó dà ẹ̀lú, ẹ káàsán o.
Bàbá mi, ẹ káàsán, kú iṣẹ́ ìlú o.
Ẹ káàsán o. Orúkọ yín àti ibi tá ẹ ti ń pè mí.
Àṣeyọrí. Ojú òní sí i o.
Àmì o.
Ṣé ẹ rí àwọn olóṣèlú?
Orúkọ yín, ìyá, àti ibi tá ẹ ti ń pè.
Wọ́n gbọ́ lónìí. Ẹ yẹ rí ìdè láti Ìbàdàn ni. Wọ́n kọ́gbọ́n wọn ọ̀lọ́gbọ́n lónìí. Jọ́jọ́ ìwé lámà ẹ̀pẹ́ kò sí bá ṣe lè ṣe tó. Láìpẹ́ kí wọ́n padà sẹ́sẹ̀ àárọ̀ sẹ́, kò síbi tá à ń lọ lórílẹ̀-èdè. Ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ sọjọ́ yìí nìsín, ṣáàní kò sí kókó mẹ́rin. Lọ́jọ́ tí wọ́n ní mú kankan orí ẹ̀ lónìí. Nígbà tá a ti mọ nǹkan tó gbé wa ṣubú láti 1965, sílẹ̀ tó kọ bẹ̀ náà ni wọ́n sì tún lọ. Ẹ wo orú gómìnà tó sẹ́pọ̀ náà 24 bẹ́ẹ̀ lásìkò yìí fún stéètì kan, tí yẹn ló kàn lọ́rọ̀ wa ni. Ẹ wá lọ kàtà ìlọ ìjọba náà pé kí wọ́n ràn yín lọ́wọ́. Bọ́bá yá, wọ́n lọ Ukraine níbi tó ti ń jagun, wọ́n lọ sí Israel, Gaza, wọ́n lọ máa bẹ̀ wọ́n pé wọ́n ràn wá lọ́wọ́. Nígbà tá a ní gbogbo ọ̀bá tá a lè fi ṣọ́ra ajé náà kọ̀, káwọn Yorùbá lọ máa kọ́ṣẹ́ àgbẹ̀ ní Jigawa. Ní ibi iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa. Ìjọba fẹ́ kúrò ní yamayama tá a kó sí i.
Ẹ ṣeun.
Kọ́nà ọ̀bá kó má gbà wá.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀mí, ẹ káàsán o. Ẹ̀mí, ẹ káàsán, ti wà ń bẹ̀ o. Ó dà, ẹ̀mí, ẹ káàsán o.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Wọ́n pè láti Ìjẹ̀bú.
Láti Ìjẹ̀bú Igbó.
Ní Adéníyì ló ń sọ̀rọ̀ láti Ìjẹ̀bú Igbó.
Àgbẹ̀yìn, ẹ ṣeun, ẹ ń ṣó.
Ẹ iṣẹ́ rí Nàìjíríà ọ̀pọ̀ ti pẹ́. Ṣe rí ètò ìwé òfin wa tí a bá tún kọ orí kan náà máa wà. Àkọ́kọ́, àwọn olóṣèlú, ààrẹ tó ṣèjọba àti àwọn gómìnà tí ìjọba lọ, bàtà wà ń bẹ̀, wọ́n gbowó oṣù, wọ́n tún kúrò ń bẹ̀, wọ́n tún gbowó oṣù lọ. Wọ́n ní PA oríṣiríṣi bẹ́ẹ̀ látòrí àwọn sẹ́nẹ́tọ̀, gbogbo àwọn tó àdúgbò ipò ńláńlá, ẹ̀wọ̀n owó tí wọ́n ń gbà, owó yẹn ti pọ̀ jù. Àwọn tó wà ní aṣòfin, ẹgbọ́ salary, ẹgbọ́ owó constituency allowances, gbogbo ẹ̀bẹ̀ yẹn tó wà lè lọ síwájú o, ẹ tẹ̀síwájú ní ẹ tẹ̀síwájú jàre.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀lú, ẹ káàsán o.
Pẹ̀lú ẹ káàsán o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Nǹkan dáàmú ni láti Ọlọ́ọ̀dá.
Nǹkan dáàmú, ẹ káàsán.
Ẹ káàsán o. Ẹ dákun, níbo ni ìran Yorùbá tó fẹ́ kúrò níbi àìsọpọ̀tì? Nígbà tí ogun abẹ́lé ń ja Nàìjíríà, Yorùbá kọ́ sọ̀pọ̀tì ibì kan ni. Wọ́n tó fẹ́ pa ìran kan, olórí tiwa lẹ̀, ó tó ní kí wọ́n pa òun mọ́. Gbogbo ń táwa ń wúlò fún àníkàkọ́rí oko, àwọn èèyàn ń bẹ lóko fa, wọn ò ní fọkànbalẹ̀ lórí oko tí wọ́n ń bẹ náà, wọ́n tó ń jẹ àwọn èèyàn rún lọ lóko ni. Kí lọ́nà àbáyọ ìrìn àjò gbèsè ayé Yorùbá táì gbọ́ kù lórí àìsọpọ̀tì?
Ó dà.
Ọlọ́run ìjọba jẹ́ o.
Ẹ ṣeun. Comrade, ẹ máa gbọ́ nínú ìbéèrè tí ẹ jẹ́ ń gbé pè yìí. Ẹ̀lú, ẹ káàsán o.
Ẹ̀lú, ẹ káàsán.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ìfà Àríkúyẹrí láti Ìyànà Ọ̀fà.
Láti Ìyànà Ọ̀fà, ẹ ṣeun o.
Ṣe rí, èmi ò rí àwọn olóṣèlú wo gbogbo nǹkan tí wọ́n ń ṣe pátápátá ló ti dáa. Torí ìdílé o, nígbà tí sẹ́nítọ̀ ń bọ̀, ẹ wo, yóò sojú local government mẹ́ta, owó tó kọ́kọ́ fi register tó fi ra ticket, òdìdí owó ni. Nígbà tó wá fẹ́ dé àdúgbò, wọ́n á dé abúlé kọ̀ọ̀kan, wọ́n sọ fún kọ́ máa gbé 500,000 lẹ̀, àwọn baálẹ̀, àwọn baálé, wọ́n máa fún àwọn ọmọ káàkiri. A sì ń gbàgbà náà, a sọ fún wọn pé a fẹ́ owó, ẹ lọ bá wa ṣe nǹkan báyìí ni. Àwọn tí wọ́n jẹ́ pátì wọn lókè, wọn ò sọ pé ẹ má mọ̀ 20 million, ẹ má mọ̀ 50 million wá, ọ̀fẹ́ ní ticket. Àwọn àgbà owó tán, àgbowó àtàǹgbà tá a fẹ́ dìbò náà, gbogbo owó dùn káàkiri, wọ́n máa fún wa lẹ́gbẹ̀rún 5 kó tó di pa dìbò. Àti ta ọjọ́ ọ̀la wa, bàbá.
Ẹ ṣeun.
Ní tó fi mú bẹ́ẹ̀ ni sà. Ní tó fi wá mú wa tá a ti ta ọjọ́ ọ̀la wa, nígbà tí wọ́n bá débẹ̀, òwò ni wọ́n ṣe. Gbogbo ń tá a bá ká gbé wọn ṣépè látó ní dọ̀la tóra ti jẹ dòdò, gbogbo ìpè tá a bá kulẹ̀ fẹ́ kò lè ràn wọ́n.
Ó dà.
Ẹ kí á kọ́ àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ ká wá ká ní wọ́n.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun. Wọ́n dé kí wọ́n fẹ́ lọ bá láàfọwọ́ kankan àfẹ́wọ́ kí wọ́n lọ.
Ó dà.
Tí wọ́n bá ní wọ́n bá ṣe ìpè tá a bá gbé wọn sẹ́, yóò mú wọn.
Ó dà, ẹ ṣeun.
Kò lè mú lóṣèlú tí wọ́n ṣe dáadáa ní lọ́wọ́ yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ifá Aríkúyẹrí láti Ìyànà Ọ̀fà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀lú, ẹ káàsán o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Adéṣojú láti Agbowó.
Látàgbòye ẹ̀ṣọ́.
Kí olóòtú ètò.
Ẹ ṣeun.
Kí àwọn bàbá bàbá wa wọ́n kó yànnà náà wà ń gbádùn wọn gidi gan ni.
Ẹ ṣeun.
Torí bí wọ́n ṣe máa ń ṣe gbogbo ẹ̀dá ọ̀yọ́ máa ń dùn mọ́ wọn. Gẹ́gẹ́ bí bàbá tó sọ̀rọ̀ sí bàbá tó sọ̀rọ̀ wọ́n tó sọ̀rọ̀. Àwọn èèyàn wọ́n ń bẹ lóko, wọ́n sì fẹ́ lóko. Ní ìdúláyé jẹta, bíi almost 10 acres làwọn herdsmen tí wọ́n bàjẹ́ mẹ́. Lóko mi ní Atan ní Akínyẹlé, oko mi kankan bíi 3 acres, gẹ̀dẹ̀ nǹkan kan ni wọ́n bàjẹ́ mẹ́. Ẹ jọ ayé tẹ́ni mi tọ̀rọ̀ ní àwùjọ sà, ẹ máa bá wa sọ kínní àwọn project major problem tá a ní sìn are the herdsmen ni ó ń tọ́bọ̀ àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá, and we are capable of feeding West African countries. Ẹ ṣé gan.
Ẹ ṣeun, ẹ ṣeun. Alàgbà kọ́lé ìdàbíàlà, ẹ dákun, ń bi ọ̀rọ̀ tí ẹnìkan kọ́kọ́ béèrè inú mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àpadà sí à ń lọ ilé wa nu. Wọ́n ní ká padà sí àárọ̀, kí ni ń jẹ́ sí àárọ̀?
Ẹsẹ̀ àárọ̀ ni pé kí ọlọ́mú ọdọ́mú yẹ gbé.
Ṣé ń lọ sí àárọ̀?
Lẹ̀sẹ̀ àárọ̀, ibi tí kọ́dà àwọn ìjọba amúnisìn, ibi tí ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa nìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ gbéjọba alẹ̀ òmìnira, wọ́n recognize pé kí Ẹlẹ́kùnjẹkùn kó dúró gẹ́gẹ́ bí ìjọba rẹ̀. Tá a bá dẹ̀ gbójú wẹ̀yìn, ẹlẹ́kùnjẹkùn ìjọba wọ́n ń dàgbà gẹ́gẹ́ bí ọrọ̀ ajé tí wọ́n ní. Each region develops according to its resources. Láti sọ pé orílẹ̀-èdè kan náà ní wá, ẹ jẹ́ ká máa ṣèjọba bá gẹ́gẹ́ bí ẹyọ kan, kò possible.
Bàbá wa bógun lóko ní ìṣẹ́jú kan tí wọ́n sọ sẹ́ fara hàn.
Àkókò tí kó wa kọ́kọ́ mọ́ra.
N tí wọ́n sọ yẹn gan-an bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí, nítorí wípé ní màmá mi ló máa ń pòwe kan nígbà tí táwa ti dàgbà, tí ó di pé tọ́mọ bá ti dàgbà tán, ó ti àwò mọ́jú, tá a bá yẹ ká gérun tán bá gérun, wọ́n á ní òwò orí ẹ̀ bí ìwà ìwọ̀fà.
Àdáwọ́jọ yá.
Yá. Ìwọ̀fà àdáwọ́jọ yá. Ṣé mi ní wà, èmi ní ń gérun fún un nígbà tó bá yẹ pé orí ń fọ́, mo lè fún un lóògùn kó lè bá mi ṣiṣẹ́ mi, ṣùgbọ́n orí ẹ̀ kún ní àìtàjọ ń dáwọ́ ṣe nǹkan yìí ò pé ó lẹ́nìkan ó ṣe kówó jẹ tí ò ní sí bẹ́ẹ̀ ṣe. Tó bá jẹ́ ẹrẹ́ tó kó wa lẹ́jẹ̀ ṣẹ́kù jẹ títí tí wọn ò fi jẹ.
Wọ́n lè àkókò láti kó wa lọ́gbọ́n.
Ẹran àti màálù tí ń jẹ oko wa, a máa ń sepá wa là ń ṣe kéè sọ̀rọ̀ ajé wa.
Ẹ ṣeun, ẹjọ́ mẹ́jọ á bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ẹ tó ní ìdágbére ká máa lọ.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin tẹ́ pè wá láti Ìjẹ̀bú, láti Ìdó, láti gbogbo ẹ̀, ẹ ṣé o tẹ́ pè wá. Lágbára lọ́sẹ̀ tó ń bọ̀, ètò ìpàdé wa àá yànnàná rẹ̀ dáadáa jù báyìí lọ. Ọ̀nà àbáyọ.
Kí ìwé rèé o.
Ẹ̀yin òye nìdí akínyìn o, ẹ kú àdúró tiwa.
Wọ́n ní àwọn Yorùbá bọ̀, wọ́n ní màá dé màá gẹ̀ pé ìpéjú báyìí náà láfìlà, wọ́n ní ó sì wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ìfọ̀nà fún kọ́ níjọ́ mẹ́jọ ẹjẹ́ tó pàdé lórí ètò yìí, ètò àjọrò. Ẹ dákun, ẹ má bá yàn já o. Ṣọlá Fàdìrà ló kọ mi, ó dàbọ̀.